أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد. قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti ń wọlé, ẹ máa bá ń tẹ love and like, ẹ sì máa bá mi share program yìí. Bẹ́ẹ̀ sì ń wọlé òun, Mọ̀lánà Darul Kiram, ayakumullah. Ẹ dákun, ẹ máa bá mi tẹ love and like, ẹ sì máa bá mi share program yìí. Sẹ́ẹ̀rí, ó possible kó já sí pé fídíò tàkọ́kọ́ tí ń bá lọ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò ní rí, pàápàá jùlọ wọ́n ní fídíò yẹn ò kílẹ̀ àtẹ́lẹ̀ náà, but ó dáa kẹ́ni tí ń bá ń bọ́rọ̀ ẹ̀ ní pàdé kí wọ́n mọ kí ló bí ọ̀rọ̀ ẹnẹ́fì tuntun. Voice tí mo play lẹ́ẹ̀kan nífi tuntun play kí kálukú lè mọ kíni tó ṣẹlẹ̀. Wa man huwa al-mushar ilayhi bihadha al-kalam al-ghalis. Ẹ gbọ́ mi.
Gbogbo àwọn tá a jẹ́ speaker fún Mudiru Markaz, látòrí Afáàgìdì one online, Afa Sulaiman Sabo Yaro, ẹ̀yìn kíní kan Markaz, kí ló kọ kíní kan Markaz tí ń jẹ́ náà? Ẹ̀yìn ẹ̀dá kan bá mi kọ́ orúkọ àwọn tó jẹ́ speaker yẹn. Gbogbo ẹ bá mi kọ́ gbọ́n kó gbọ́n kó gbọ́n tó jẹ́ speaker mi máa dárúkọ wọn. Ẹ dákun, gbogbo yín mo bẹ̀, gbogbo yín mo bẹ̀, mo fi Ọlọ́run bá bẹ̀ yín.
Sẹ́yìn pé gbogbo ọ̀rọ̀ yìí dáa?
Lọ́n ẹ ká stop fire.
Sẹ́yìn pé gbogbo ọ̀rọ̀ yìí dáa?
Lọ́n àní mi ò blame gbogbo tí gbogbo yín sọ, mi ò
Sẹ́yìn pé àwọn ọ̀rọ̀ yìí dáa?
Mi ò blame anybody, gbogbo tí anybody ti sọ sẹ́yìn o.
Kí irú ọ̀rọ̀ báyìí.
Ṣe gan.
Ok.
Mi ò blame anybody o, ṣùgbọ́n ìta sọ yẹn ti tó. Ẹ ká rántí, ẹ ká wo ti ẹ̀sìn Islam.
Darul Kiram, ṣé tàkọ́kọ́ yẹn ń disturb eléyìí ni?
Ṣé gbogbo àwọn tí wọ́n sí lára wa tẹ́lẹ̀, jẹ́ kí wọ́n fọ opportunity yẹn wọlé sí wa lára, tí wọ́n fi ń ṣe fídíò tẹ́gbà wa náà wá ń gbé fídíò bí wọ́n á ní.
Ẹ dákun, ṣé fídíò tàkọ́kọ́ yẹn ṣé ń disturb eléyìí ni? Èyí tó fẹ́ jáde nínú eléyìí mọ́ ni.
Máa rí àwọn, ẹ jẹ́ ká stop orí social media. Markaz of Knowledge, ẹ dákun. Daru Ikram, afáwa àgbà Daru Ikram, ẹ dákun, gbogbo yín ni mo bẹ̀ torí tọ̀lọ́.
Ṣé pé àwọn ọ̀rọ̀ yìí ń da báyìí?
Gbogbo yín ni mo bẹ̀.
Kọ́rọ̀ má wàá jáde níbi irú báyìí, kí ni fi ń da tó?
Kí n dọ̀bálẹ̀, máa dọ̀bálẹ̀ fún yín pé ẹ gbogbo yín lóòótọ́ ẹ̀mọ́ kẹ́kẹ́rẹ́ sí mi. Tá a bá ń sọ̀rọ̀ lórí social media.
Ṣe báyìí, ìgbéraga ti bẹ̀rẹ̀.
Kéré sí mi.
Gbogbo yín yányán sẹ́yìn pé kéré sí mi lérí social media tèmi wà ń bẹ̀. Ṣe pé ìgbéraga ti bẹ̀rẹ̀?
Ọba àlọ́rin ló fún mi. Ọba àlọ́rin ló
Lérí social media tẹ́lòmíì náà tó wà ń bẹ̀.
Sangudu.
Kéèyàn máa wá ṣe tàmímù kúmù, ìgbéraga ti bẹ̀rẹ̀ síta ni.
Kò sẹ́dún lọ́wọ́ nu yìí o. Ṣé kí mo wá bẹ̀ yìí?
Ìgbéraga síta ni.
Kàkàkí. Mo ní fún ilé ìfẹ́ kàkàkí náà ṣe.
Hey, ya subhanallah.
Ilé iná ìdákẹ́. Kàkàkí torí tọ́ lọ́n lórí ọ̀rọ̀ ìmọ̀ pé kàkàkí ó sọ̀rọ̀ sẹ́yìn mọ́ tó fi dé tọ́ lọ́kọ́ ló kàkàkí. Bẹ́ẹ̀ tó ní bàbá sọ̀rọ̀ ṣéwù dẹ̀ ni. Ẹ dákun. Gbogbo ẹ kí mo bẹ̀bẹ̀ ni. Lẹ́yìn kí mo wá bẹ̀bẹ̀ yìí, ìwọ bá mọ̀ wípé ṣínṣìn wà lórí ẹ̀.
Ṣe ti rí tàjáwùsọ̀là á dì, ìkọjá là ti bẹ̀rẹ̀ báyìí.
Wájú.
Ìkọjá là.
Mo sọ pé ṣínṣìn wà lórí ẹ̀.
Àìmọ̀ wọn ara ti bẹ̀rẹ̀ báyìí.
Ó mọ̀ pé ṣínṣìn ṣì wà lórí ẹ̀.
Ya subhanallah.
Ìkéyìí ni o, mi ò sọ báyà sí o.
Àtàdì.
Lẹ́yìn tí mo ti wá bẹ̀bẹ̀ yìí, tí wá bọ́ta, kò tí wá sọ pé ẹ o, onífẹ̀ẹ́ bàbá.
Alama yuhadidu hadha.
Mùdírù Mọ́ríkàsì wọn.
Ta ní ṣe tàdídù fún?
Ṣé wàá sọ fún mi?
Eh, ya subhanallah.
Mo nífẹ̀ẹ́ mú fún tí ni o. Bóyá bàbá mú tí wọn bàbá náà fún bàbá ẹ̀ níṣẹ́.
Ṣé kálukú ń gbọ́rọ̀?
Bàbá méjì yẹn mo fẹnu sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ lórí social media, ẹ ní ààyè lọ́dọ̀ wọn tó mi. Gbogbo ẹnu sọ. Ẹ ní ààyè lọ́dọ̀ wọn tó mi.
Ó kẹyọkan. Kẹyọkan.
Bàbá mú tí wọn bàbá náà fún bàbá ẹ̀ níṣẹ́ wàá sọ fún mi. Torí àwọn méjì, àwọn afá méjì yẹn mo fẹnu sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ lórí social media, ẹ ní ààyè lọ́dọ̀ wọn tó mi. Gbogbo ẹnu sọ. Ẹ ní ààyè lọ́dọ̀ wọn tó mi. Kò sí ìtì máa mú nínú yín tó máa bílẹ̀ tó máa béèrè lọ́wọ́ pé ọ̀kan lọmọ kí ló ṣe fún ẹ, kò sí ń tọ̀hún nínú yín. Ọyọ́ tí kan ṣe bí ayé tó ṣe bí aláì máa ṣe láìpẹ́ yìí tí mo kì mọ́lẹ̀ tí mo gbọ́ gbùrùgbùdù, ta ló lè béèrè lọ́wọ́ pé kí ló dé tó fi bá wí?
Màá tún nà lójú mùdírù.
Ṣẹgbọ́?
Tọ́ lè sọ pé kí ló dé, kí ló ṣe?
Ẹ wò kọjá àyè sí mùdírù.
Kúrò mi ni nà ọmọ mi ni.
Màá tún nà lójú mùdírù.
Alẹ́ ọ̀tọ̀ nìyẹn.
Wàláhì, wàláhì, mo fọlọ́n tó dá mi, mo fi búra, ọ̀bọ yóò mọ̀ wọn rẹ̀. Ana akulu hadha bi kulli saraha. Ádámù ìrìfánil kọ́dírì ń dààmú ẹ̀. Mo fọba tó dá mi, mo fi sẹ̀rí. Ah ah, èyí tí wọ́n ń wo òun, òun kọ́ lèèyàn fi wo rẹ̀ kó tóbi. Tó o bá tóbi, ọ tóbi ju ta ni lọ. Ṣé gbogbo èèyàn ló máa bá sọ̀rọ̀ bí ọmọ tó bí? Àìmọ̀ wọn ara ni, àìmọ̀ wọn ara. Ṣé gbogbo èèyàn ènìyàn ọ̀gá lásọ̀rọ̀ fún tó bá fẹ́ sọ̀rọ̀? Ádámù ìrìfánil kọ́dírì ni. Ìwọ wo ọ̀rọ̀ kọjá ààyè tó sọ nísìn, máa mú máa nà lójú mùdírù. Sọ́ọ̀mà pọ̀ sàrífín sí mùdírù pẹ̀lú orin tó sọ. Mo béèrè ni. Lánàá sí halukali muhawana ala hadhihi al-arb. What is your problem? Kí ni problem ẹ? Tí wọ́n bá tiẹ̀ ń wá peace, ṣe ọ̀nà tí wọ́n fi máa make peace ilẹ̀ yìí tó gbé wáyìí, sọ́nà tí wọ́n máa fi make peace ni, àti fógun ìkíní àti fógun ìkejì. Ìwọ wá ń sọ lẹ́nu tiẹ̀ pé èyí tí wọ́n bá bí baba ńlá kú bàbá rẹ̀ dá, ọ̀rọ̀ yẹn ju ẹnu ẹ lọ, kó padà sẹ́nu ẹ. Ọ̀rọ̀ ẹni tí ó mọ̀ wọn rẹ̀ ni. Who are you? Kí ló jẹ́? Sọ nǹkan tó jẹ́ gẹ́gẹ́ tó fi rò yí pé ọnígọ́tì láti sọ irú ọ̀rọ̀ báwọn sẹ́nibọ́dì. Who are you? Mo béèrè lọ́wọ́ ẹni. Ẹ gbogbo yín yẹnyẹn, àbúrò lẹ́jẹ́ sí mi. Wojú àwọn tó kù lẹ́yìn, kọ́ wá wojú tèmi dáadáa. Àbúrò sí ọ, èmi ṣàbúrò sí ọ. Fàyínnahu man lam yukrim nafsahu la yukarram. Man lam yukrim nafsahu la yukarram. Ọ̀rọ̀ tó sọ, gbogbo tó sọ nínú ọ̀rọ̀ nísìn, sọ pọ́n Mọ̀lánà Mùdírù Markaz náà lè pẹ̀lú tó sọ. Sọ pọ́n wọn lé, wàá mú lójú mùdírù, wàá nà. Ẹ̀kọ́ dà nínú ọ̀rọ̀ nì, sọ káyé gbọ́. Àpọ́nlé dà nínú ọ̀rọ̀ tó sọ fún mùdírù. Ẹ bọ́ bá tiẹ̀ wáyé kéde kan ẹ̀yìn ọ̀nà ẹ̀yìn kéde kan ọ̀nà, ṣé gbogbo èèyàn ló lè nà ni? Gbogbo èèyàn ló lè nà ni? Ń bò yọ wá mú Alukurani, wá gbé kurani jáde pé gbogbo ẹni ó bá tún sọ̀rọ̀, ó fi Alukurani búra, ọjà pg ẹ̀ wálẹ̀ já wálẹ̀. Èmi fi social media jẹun. Mo béèrè ni, àbí wọ́n sọ pé haraka Facebook yìí àwa sọ di hirifa aliamuru khilafa dhalika. Ọ̀nà tí wọ́n máa gbà pẹ̀tù sí nǹkan kan, mo sọ fún ọ lẹ́ẹ̀kan, àwọn ọ̀jọ̀gbọ́n àwọn onílàákàyè wọ́n ní línu kalami huwa adatun fa'alatun rọ̀kíyàtun limtilakil qulub. Ó fẹ́ jèrè ẹ̀mí yàn, ó wá ń fi ahọ́n tó lè bá a sọ̀rọ̀. Ṣé gbogbo èèyàn láhọ́n tó le? Ahọ́n tó le, gbogbo èèyàn ló rọ̀ ni? Èmi ò rọ̀, èmi ò rọ̀. Ntọ́ lè gbé ko èmi, ntọ́ rọ̀ lọ́gbẹ́ kò mí, àmọ́ ọgbẹ́ líle kò mí. Wàláhì, mo fọba tó dá mi, mo fi búra, àjọ máa fa àgbá kò sóni. Who are you? Ta ni ọ́? Mo béèrè ni.
Ẹnìkan nu ó ṣe kíní kan jẹ́ òní òní òun nu o, kìí ṣe mi o, wàláì kìí ṣe mi, òun nu o. Yóò dáa kí kálukú lọ lè mọ̀ wọn rẹ̀. Kí ló ń fira rẹ̀ pé kí lọ jẹ́, kí lọ já mọ́? Wọ́n fún ọ ní kinní kan, wọ́n fún ọ nígbà, wọ́n fún ọ láwo. Ṣé wọ́n ní kó o máa fi tẹ́ àwọn èèyàn mọ́lẹ̀ ni? Ṣé wọ́n ní o máa fi tẹ́ àwọn èèyàn mọ́lẹ̀ ni? Ṣé wọ́n ní kó o máa fi mọ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ fún un ni? Tó fi wá ń sọ̀rọ̀ tó ń kó gbòòrò àwa yìí náà pọ̀. Ẹ bẹ̀rẹ̀ social media lọ́dún 8 ẹ̀hẹ́n, ẹ ti wá ṣe ríire. Èyí náà ti wà nínú achievement. Ah, yóò mà dáa, yóò dáa, yóò mà dáa kí kálukú fúnra wọn lọ́wọ́ rẹ̀. Wàyẹn ń wá sílá aládùbí ìfàwásílán, wàyẹn sọ̀rí máa ń fàsọ̀rí máa ń ká tọ́láàkì. Yóò dá kí kálukú dó lérí ọwọ́ ẹ̀, kí kálukú sì mọ bóun ti mọ, kí kálukú wá kọ̀ dámọ̀ tí ẹnìkejì dìsáàfù kó kọ̀ dámọ̀ rẹ̀ fún. Má láéláé, má láéláé máa wo gbogbo àwọn èèyàn pọ̀ jù wọ́n lọ. Wàláhì súnmọ́bẹ̀láhì lẹ́sìn láìlá ìlà wà, mo fọlọ́run téèyàn fi sẹ̀rí ẹ̀rọ mo fi búra. Tó o bá ń rí gbogbo àwọn èèyàn pọ̀ jù wọ́n lọ, ọ̀ ju èmi lọ. Wàláhì tàlà, ọ̀ ju mi lọ. Because ẹ̀ tí wọ́n máa wò tọ́fì máa gbé kíní kan ojúlágbẹ́ ojúlágbẹ́ kò já mọ̀ nǹkan kan lọ́dọ̀ tèmi. Sọ̀rọ̀ mi yọ. Ma atani Allahu khairu mimma atak. Ọ sì máa wá tẹ̀jọ́ ọmọlúwàbí mi malẹ̀. Ẹni tí wọ́n bá bí parí parí bàbá ńlá bàbá rẹ̀ dá a, ó pọ̀ kó ju ẹnu ẹ̀ lọ, kó sì padà sí ọ lẹ́nu. Ọmọ wọn ara rẹ̀, ọmọ wọn ara rẹ̀. Sayyidina Umar radiyallahu ta'ala anhu ó ní alihurru, ẹni tá a lè pẹ̀lú ọmọlúwàbí, man arafa qadra nafsihi, òun lẹni tó mọ̀ wọn rẹ̀, wa qama inda haddihi, tí ètò wa kọjá ìyá rẹ̀. Gbogbo yín mo jù lọ ju àwọn àwo lọ, mo fi ọba tó dá mi mo fi búra sínú èyí tó súnmọ́ ni wípé wàláhì ọ̀tọ̀ lẹ́yìn mi ni. Òdodo mo sọ fún ọ. Kí ni wàhálà, kí ni problem tí gbéraga pọ̀? Kí ló ní tẹ́nìkan ò ní? Ọmọ fìgbéraga sọ̀rọ̀. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Yóò dáa kájọ máa ṣàpọ́nlé ara wa. Yóò dáa kájọ máa ṣàpọ́nlé ara wa. Ó sì máa wá tẹ́ anybody mọ́lẹ̀ anyhow. Wọ́n fún mi ní sàtífíkẹ́tì kínní, wọ́n fún mi ní sàtífíkẹ́tì. Tá bá fún ọ sàtífíkẹ́tì ńkọ́, wọ́n ní ọmọ fi tẹ̀yàn mọ́lẹ̀ ni. Sẹ́ni ọmọ fi tẹ̀yàn mọ́lẹ̀ ni. Àbí tí wọ́n bá fún yẹn nírú sàtífíkẹ́tì báwọn ni, ṣé tí wọ́n ń retí lọ́dún ẹ̀ ń tọ̀hún ni pé kí ẹni òun kó ní tí wọ́n ń pè ní algirbal, algirbal ní mantiki, kó ní tí wọ́n fi wọn ọ̀rọ̀ kó tó sọ ọ̀wọ́n ọ̀rọ̀ tó sọ. Wàláì fúnmabẹ̀lá ilẹ̀sílá ilá ìlà wà ọkọlù bàbá mùdírù pẹ̀lú ọ̀rọ̀ tó sọ níjọ́ tàkọ́kọ́ pẹ̀lú tẹni tó ń sọ náà tọ́lọ́ ṣe gbá fún ọ̀sàwó fún ọ̀sẹ̀ kínní, ọkọlù mùdírù lérí ọ̀rọ̀ ọ̀hún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mójú kó ń bẹ̀ ni. Ọtún wá ṣe léyìí náà, ọtún wá ń sọ̀rọ̀ sàkàsàkà.
Mú ọ lójú mùdírù, máa ná ọ lójú mùdírù. Ọmọ wọn ara rẹ o, ọmọ bọ́ ti mọ o, ọmọ bọ́ ti mọ o, ọ̀ ń kọjá yìí o, dẹ́ẹ̀dẹ́ rẹ̀ ọ̀ ń kọjá yìí rẹ o, dẹ́ẹ̀dẹ́ rẹ. Gbogbo èèyàn kọ́ lè lu o, òdodo lọ́gbọ́n o. Gbogbo èèyàn kọ́ sì lè halẹ̀ mọ́. Kìí sì ṣe gbogbo èèyàn lọ gbọ́dọ̀ máa rò nínú ẹ̀mí rẹ wípé ọ ní ìgbésẹ̀ kan tó lè gbé tó jẹ́ gbèsè aburú lérí ẹ̀. Gbogbo èèyàn kọ́ o. Ẹ̀dá gbọ́dọ̀ máa ṣọ́ra. Gbogbo ntọ́lọ́run bá wò ṣe fún yàn pátápátá, èèyàn gbọ́dọ̀ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Èèyàn gbọ́dọ̀ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Adé máa tẹ́ anybody mọ́lẹ̀ just anyhow. Kò sí ní tó burú bí kò pé kálukú ṣàkíyèsí. Á gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ẹ dákun, ẹ dá ọ̀rọ̀ dúró. Èmi ni ẹ fi bùn, kọ́dọ̀ tún lè ọ lè wí báwọn. Èmi ni ẹ fi yá, èmi ni ẹ fi bùn. Ẹ dákun, mo bẹ̀ yín ni. Àmọ́ kọ́ ọmọ wa kọ̀ máa ń di wa láì fídìí wa, láì ra dátà fún wa, láì open page fún wa, kọ́ tó wá bá a débi kọ́ ọmọ wa fan pọ̀nrípọ̀nrí bàbá kálukú. Ọmọ wọn ara rẹ̀, ọmọ wọn rẹ̀. Mo fọba tó dá mi, mo fi sẹ̀rí ọmọ wọn rẹ̀. Ana antazir. Ya subhanallah. Wàláì, mo fọba tó dá mi, mo fi búra. Ẹ wọ̀rọ̀ táfà yìí kọ, Babátúndé Umar Ajísefínní. Ó ní some people don't know you at all at all. We that know you from long time, from Gama, know you are not a kid, but many of them are fool. God bless you, my sheikh. Wàláì, mo fọba tó dá mi, mo fi búra. Wọ́n yé halẹ̀ mímì, wọ́n yé halẹ̀ mọ́ mi. Jẹ́ n sọ àṣírí kan fún ọ. N ò lè fògùn halẹ̀ mọ́ mi. Bọ́ bá fògùn halẹ̀ mọ́ mi, ọ tẹ̀. N ò yí fi náà kàlẹ́ halẹ̀ mọ́ mi. Tọ́ bá fi náà kàlẹ́ halẹ̀ mọ́ mi, ọ tẹ̀. Kíní kan, ọmọ bú ni ọ, kíní kan ni ọ, ọ̀nẹ́gbá ọ̀làwò. Wọ́n fi halẹ̀ mímì o. Tọ́ bá fi halẹ̀ mọ́ mi, wàláhì ọ̀tẹ̀ ni. Wàláhì sọ pé wàláhì mo bù, ọ̀tẹ̀ ni o. Jẹ́ n sọ kíní kan fún ọ. Máa mi ní àmà mi ilá wàláhù àmàm lọ́n lọ́n kò pín síbi kan. Sọ níbi tí wọ́n ń wò tó ń rò pé nǹkan ti tán bẹ̀ wọ́n, ibẹ̀ ni nǹkan míì ti bẹ̀rẹ̀. Èmi ìsẹni tán lè fi nǹkan kan halẹ̀ mọ́. Má halẹ̀ mọ́ mi o. Tọ́ bá halẹ̀ mọ́ mi, ọ̀tẹ̀ o. Kọ́dà tèmi àti ẹ bá ti jọ ń sọ̀rọ̀, tá a ti ń gbádùn ara wa bọ̀, tá à ń rẹ́rìn síra wa, tá à ń ṣe kinní, tọ́ ọba yìí ṣe tàdídù fún mi, wàláhì ọ̀rọ̀ ó yí padà lẹ́ẹ̀kan náà nítorí ọ̀tẹ̀. Má halẹ̀ mímí o. Àmọ́ halẹ̀. Mo kọjá ẹni tó lè halẹ̀ mọ́. Wàláhì tàláhì summa billahi allazi la ilaha illa huwa. Mo kọjá ẹni tó lè halẹ̀ mọ́ o. Hìn kìnní kan, hìn nìkan mú ọ, hìn nìkan ṣe gbá. Mo kọjá ẹni tó lè halẹ̀ mọ́ o. Má halẹ̀ mọ́ mi. Má láéláé halẹ̀ mọ́ mi. Tí ẹ bá ṣe pé àìmọ̀ wọn ara àti ìbàjẹ́, kéèyàn máa lo tone command fún anybody lérí Facebook. Irú rubbish wo nìyẹn? Irú rubbish wo nu? Ọtún wá ń fọn pọ̀nrípọ̀nrí bàbá ńlá kálukú.
Kí ni problem ẹ? I'm asking you, kí ni problem ẹ? Kí ló rò pọ̀ jẹ́? Kí ni nǹkan tó rò pọ̀ já mọ́? Tó rò pé ó lè fún ọ ní gọ́t àti máa ṣe irú bẹ́ẹ̀, àbí gbogbo èèyàn ìní ọ yàní ọ lè tàṣà látọ̀ lélẹ́rí. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, wàláì, pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. So mùdírù náà ló wá yẹ̀yẹ́ lọ́wọ́ rẹ báwọn, mùdírù náà ló wá yẹ wàá mú ọ lójú mùdírù, wàá nà ẹ pé gẹ́rù makul, wàá mú ọ lójú mùdírù, wàá nà. So mùdírù náà ló dìgbà sí wọ̀. Níjọ́ tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀, Ọlọ́run ní dá sí, ẹnìkan ò sì pé ọ́ sí i, torí àìpé èèyàn sọ̀rọ̀ tẹ̀ sí wọ́n pè àwa, ṣé ẹnìkan ló pè àwa yìí pé ó yẹ dìde ẹ máa sọ̀rọ̀? Ẹnìkan kò pè wá. Ntòtọ́ ńlá ń ṣe, ntòtọ́ là ń ṣe. Ọ̀sìn lọ́ọ̀ ní dá sọ̀rọ̀, ẹnìkan ò sì pè ọ́. Kí n tiwa pẹ̀lú pé dá sí ọ̀dá sí, pàápàá jùlọ ọ̀nà tí kálukú ń gbà ọ̀pẹ́rẹ́tì lérí Facebook ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀nà tẹ́mi ń gbà ṣe program lé Facebook nísìn, láyé láyé ọ̀ lè ṣe, ọ sì wá ṣe ọ̀ lè ṣe, ẹnì kò sì rán mi. So Ọlọ́run ní dá sí, anybody ò sì wí nǹkan kan, anybody ò wí nǹkan kan. Tó o bá wá mọ̀ yìí pé o wá fẹ́ kí ọ̀rọ̀ yìí kó lodò kó lọ lè sinmi, ó ní bọ́ ti sọ. Àwọn olówó apàṣẹ fún ọtún wa ń bú paríparí bàbá ńlá bàbá. Àìmọ̀ wọn ara ni o, àìmọ̀ wọn ara ni o. Tó bá já sí wípé ọba ní àwọn tí wọ́n máa bọ́ sòtọrọ̀, ó yẹ kí wọ́n jẹ́ ó yí ọ yí pé ọwù aláìmọ̀ àwọn ara. Wàláhì tàláhì, mo fọlọ́ sẹ́rí. Gbogbo àwọn tó sọ pé àbúrò lẹ́yìn rẹ ni wọ́n, ọmọ ojú eré wọn dárò kìláàmù tó kó pọ̀ sọ ọmọ ojú eré ẹ̀, sọ ọmọ ojú eré ẹ̀. Mo béèrè ni. Kíní kan gbogbo yányá, gbogbo ẹnu mo fi sọ, kò sí ẹni tó láyè tó mi lọ́dọ̀ mùdírù mẹ́kàsì. Àwọn ò bọ́ du ayé, àwọn bọ́ du ayé. Àmọ́ tòun ti bọ́ ọ sí lọ láyè lọ́dọ̀ mùdírù mẹ́kàsì yìí, ìwọ náà tún wu ọ̀nà tó gbà sàpọ́nlé wọn sàpọ́nlé nù. Ìtí ẹ̀mẹ́ni tí ń sọ ọ́nbẹ̀ tí ń sọ pé òun ó mú un níwájú mùdírù, òun ó ná níwájú mùdírù, ọpọ́n mùdírù lẹ́nu, ìwọ tó láyè lọ́dọ̀ mùdírù. Ọ̀ nílà ká ìtàn fi wọ́n rọ̀. Ẹ dákun, ẹ bá mi share program yìí. So màá dó báyìí, màá dó báyìí. So àwọn dárò kẹrẹ mi ti ń fún mi signal pé kí n dúró. So insha Allah al-karim, ẹ̀nà ọ̀dìtùm ọ̀dìnà èmi ana la akhaf, wallahi mo fọlọ́ mo sẹ́rí èmi. Ọlọ́run ní dààmú. Alaikum salam. Mo ti fẹ́ parí program báyìí. Ẹ fẹ́ sọ̀rọ̀? Ọ̀dà. Bismillah. Gbogbo èèyàn ń gbọ́ yín báyìí.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ọlọ́run.
Àmín, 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 àmín.
Àdúrà wa ó gbà inshallah.
Àmín, àmín.
Àlàáfíà tó péye nínú iṣan ara, nínú omi ara, nínú ẹ̀jẹ̀ ara, Ọlọ́run á bá wa ṣe àlàáfíà tó péye fún Mọ̀lánà Mudiru Markaz.
Adama Allahu hayatahu wa afiyatahu.
Ọlọ́run á bá wa fún lálàáfíà tó tó àlàáfíà inshallah.
Àmín.
Wala hawla
wala quwwata illa billahi al-aliyyil azim.
Illa
Àmín.
Ọ̀kanlọ́mọ ó ní láti wà very careful because bí inú ṣe ń bí mi, tí n bá fi bẹ́ẹ̀ react, nǹkan tá à ń sọ yìí kọ́ làwọn máa sọ. Ṣe níjọ́ kìíní àná, ó sọ yìí pé wàá na Ìsàlùnọ́kà ṣe ju Mudiru. Àkọ́kọ́ ni pé ṣé àyè tí Ìsàlùnọ́kà ní lọ́dọ̀ Mudiru ṣé wọ̀ ni?
Ẹ wò kọjá àlà, ẹ wò àrífín, ẹ wò àrífín.
Ó wá ń bú ẹ̀sìn àlùnọ́kà pé tó bá bí bàbá ẹ̀, ṣé o mọ̀ pé Mudiru ló
Ṣé o mọ̀ pé Mùdírù ni bàbá Yẹ̀sì Alúnákà?
Ta ní bàbá Yẹ̀sì náà?
Kí ni Yẹ̀sì Alúnákà fẹ́ ṣe báyìí tí ẹ̀sẹ̀ Mùdírù ni ó dùn bàbá fún?
Tí Yẹ̀sì àlùnọ́kà bá fẹ́ ṣe ìyàwó lọ́la, tó bá fẹ́ ṣe ìṣílé lọ́la, kó lọ́ọ́ jẹ́ kó máa rí nǹkan ṣe. Ṣé Mudiru kan ló máa dúró fún wọn bàbá? Téèyàn bá ti wà tó bá ti jẹ́ báńká rere, asọ̀rọ̀ sọ́bótò tí ò kì í mọ̀ wọn ara rẹ̀, tí ò mọ dèdè báàbù tó bá dúró sí, ìwúkúwù ni ó máa wí. Ẹni tẹ́mi mọ̀ mọ̀, mo ti gbé ẹni yẹn, kò gbé fóònù l'Amẹ́ríkà, mo ti gbé ẹni yẹn kọ́ kìlọ̀ fún, kọ́ kìlọ̀ fún. Ó máa ń tẹsẹ̀ bẹsẹ̀ nínú ọ̀rọ̀ gan, nínú ọ̀rọ̀ àìmọye ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó ń sọ tó yẹ pé ìgbẹ́ ló fi ń fọ̀tọ̀ bọ̀, torí pé lẹ́kan náà ni gbogbo wa ti wá, a máa à ń gbójú fún a lot of things tó máa ń ṣe.
Fọ́ǹbù yìí tiẹ̀ wá pọ̀.
Ó dàbí ẹ pé
Òun ló lè, èmi mo lè ṣe gbá, èmi ló ṣàwó, èmi mo à.
Èmi lọ́lọ́run fún mi láṣeyọrí. Àṣeyọrí, ṣé ìwọ nìkan máa èèyàn kan máa ń jà wá dé? Àbí kò sí contribution àwọn tó já àwọn ara wa nínú àwọn nǹkan tó ń ṣe? Ṣé
Ṣé bí wíńgì tí kálukú ń gbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni? Ṣé wíńgì tẹ̀mí ń gbá ọ̀lẹ́ láíláí gbá tí èdíjọ́ gbèdé àkíámà ni?
Nàìjíríà kó wà l'Amẹ́ríkà tó máa wà ní Nàìjíríà at the same time, ṣé ọ̀ méjì lè dúró méjì méjì?
Ọlọ́run o.
Kó lọ farabalẹ̀, kó dẹ̀ mọ nǹkan tó ń sọ. Tí ó bá lè dá sí, dákẹ́. Àtijọ́ àtijọ́ ń fà á, pè é sí, á dẹ̀ miss absent yẹ. Wọ́n rí ẹ lọ́n pè é, tó bá rí ọmọ pẹ̀lú.
Yes, béèyàn bá tiẹ̀ fẹ́, béèyàn bá fẹ́ peace, ṣé ọ̀nà tí èèyàn máa gbà make peace nìyẹn?
Kó máa bá àwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú kọ́.
Ẹni tí wọ́n bá bí pọ̀nrí pọ̀nrí bàbá ńlá bàbá rẹ̀, ọ̀rọ̀ yẹn ju ẹ lẹ́nu lọ o, kó sì padà sí ọ lẹ́nu. Àá, kí ni rubbish yẹn? Kí láì mọ̀ wọn ara?
Now, mo wá fẹ́ sọ nǹkan fún yín sí bàbá. Ẹ sọ fún ọ̀dà ìrà gbogbo everybody, link kan wà tó wọn máa send sí yín. Ẹ má tẹ link yẹn mọ́lẹ̀.
Ok, no problem. Ẹ já máa sọ yóò ní lábẹ́ aṣọ.
So inshallah, Ọlọ́run ṣe dáadáa fún gbogbo wa.
Ẹ ṣeun, jazakumullahu khairan. Ọlọ́run bá dúpẹ́ fún yín pẹ̀lú ògo Ọlọ́run.
À sọ̀rọ̀ létà.
Ọlọ́run bá dúpẹ́ fún yín. Allahu yukrimukum. Máa halẹ̀ mẹ́ mi o, èmi máa halẹ̀ mọ́ mi o, bọ́ halẹ̀ mọ́ mi ọ̀tẹ̀ tó yóò dìjà òdodo lọ́gbọ́n. Èmi ẹ̀ kóòrùn nǹkan báyìí jẹ́. Ah, èmi kí ni dákìrá mi sọ? Ókè, kí n má pẹ́ mọ́. Ó dáa, ó dáa, ó dáa, ó dáa, á dáa dúró báyìí, á dáa dúró báyìí. Ẹ ṣeun gẹ́gẹ́, jazakumullahu kullal khair. Ẹ dá gbogbo ẹ̀yin tẹ́ wà lé péjì lálẹ́ yìí, kálukú yín ẹnikẹ́ bá wa ṣe rẹ̀. Ọlọ́run wọlé ànábì yóò gbàdúrà wa pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀nà ọ̀dìtún ọ̀dìnà, ẹ̀nà ọ̀dìtún ọ̀dìnà. Hadha wasalamu alaykum wa rahmatulahi wa barakatuhu.